Ẹ̀lú ló láró. Ẹ̀tù lónìí ìbọn kété lólo méjì ká ló lẹ́wù. Lájà bá di ooo, lájà bá dìde olùkọ́ àgbà àpàtẹ ìtàn mọ́kúta. Bọ́bá dọ̀jọ́ èrè, bọ́bá dọ̀jọ́ èrè o, ẹ̀ránṣẹ́ pàtàǹbàrí, bọ́bá dọ̀jọ́ ọ̀gbẹ́ ẹ̀ránṣẹ́ polo olóògùn. Bọ́bá di kásọ̀tàn káyọ̀nà náà ṣẹ̀dálẹ̀ ìtẹ̀lú tó jẹ́ ti Yorùbá. Olójó wa o, olójó wa làárọ̀ sọ wá lájà bá sọlùkọ́ àgbà ni ẹ máa gbọ́. Lórí ètò yìí, ètò wa, Orísun, Orísun, Orísun náà ni Orísun wa ò ní gbẹ̀ láéláé o.
Tó mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi. Ẹ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo ìlú, Orísun ní ìkànnì Sóbí FM 101.9 nílùú Ìlọrin, orí òkè téńté Sóbí la ré téńté sí ta ìtí ń kàn sí yín káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Àkọ́kọ́ òun, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe pé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú làákàyè tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà mo sì kí aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ wa, èmi a máa ṣe ní ìwúre fún Alhaji Lukman Ọláyíwọlá Mustapha pé àpadà sí ibú, àpadà sí ìgbà kò ní bá aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ wa láéláé. Bákan náà mo sì kí olóòtú mi tó tún jẹ́ gíwá wa ní Sóbí FM, a máa wípé tèmi di méjì lọ́dọ̀ olóòtú mi, ọ̀gbẹ́ni Ṣẹ́gun Adéníjì, ẹrù àgbàtọ́lọ̀ ń gbélé ọ lórí báyìí, Ọlọ́run ọbọ̀ gbé débi gíga, àpadà sí ibú òní báwọ̀ náà. Èyí sì gbàgbé mo ní alájà mi Mèrò Mustapha, àwọn ògbójú ọdẹ nínú igbó Ìrópà nu, àwọn Arsenal nu, ògbójú ọdẹ nínú igbó Ìrópà, bí ìgbà tákàrà ògo sọnù sínú igbó ni Arsenal ti sọnù sínú igbó Ìrópà. Bákan náà ni ìgbàgbé Peter Ọ̀dẹ́lànà, mo kí wọn náà pẹ̀lú. Èyí sì gbàgbé Tìjání Abdullahi, àwọn tá a sọ pé àjọ tó gbogbo ẹ̀ papọ̀ lálẹ́ inú tá a fi lè gbọ́ ètò Orísun. Àgbẹ̀ olórí àwọn amójú ẹ̀rọ wa, bàbá Isiaq Ọlápàdé, engineer Isiaq Ọlápàdé. Èyí sì gbàgbé àfẹnú wa, ẹnjìnìà Ọláolú George lẹ́ẹ̀kan sí i. Bákan náà mo sì kí alákòóso ètò gbogbo tó ń jáde ní iléeṣẹ́ wa, Jọlá Olúwa Ọlábí JJ Jabulani. Mo sì kí Ọláyínká Àlàbí tá a jọ wà ní kúlù wa pẹ̀lú. Bákan náà Khadijat Mustapha ìní amójú ẹ̀rọ mi, ọlọ́wọ́ ọdán mi nu, ní ọmọ gbé mi ókè, ní ọmọ gbé mi lẹ̀ lẹ́jẹ̀ ni mo gbọ́ mi. Ìwà gbàgbé gbogbo àwọn òṣìṣẹ́ wa pátá tó fi mọ́ gbogbo àwọn òṣìṣẹ́ aláàbò wa. Ẹ kú àbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo ìlú, lẹ́ẹ̀kan sí Orísun. Bákan náà mo sì dúpẹ́ o fáìlẹ́ àfáà ńlá nílùú Ìlọrin, ilé àfáà ẹlẹ́hà, mo dúpẹ́ o lọ́wọ́ àléfà ilé bàbá wa àfáà ẹlẹ́hà. Bákan náà mo sì dúpẹ́ lọ́wọ́ ìmáàmù ilé àfáà ẹlẹ́hà àti àfáà mi Muideen ẹlẹ́hà pẹ̀lú, torí pé ní gbogbo àná wọ́n gba olùkọ́ àgbà ní àlejò. Mo dúpẹ́ o fún àtìlẹ́yìn yín, mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn mi ní pàkátà pátá tó fi mọ́ Aláàjì nínú lówó aláṣọ òfin ní pàkátà, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà pẹ̀lú. Pẹ̀lú mo sì kí gbogbo ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, òṣèré àti olùgbóhùnsí afẹ́fẹ́, àkúdélé ti ọ̀kan pàtàkì tó lọ ní ìlú Ìbàdàn tó ṣe pé gbajúgbajà ni, òun náà ni Abíọ́dún Àrẹ̀mú tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Sàbìkó. Ní ìlú Ìbàdàn wọ́n mọ Bàbá Sàbìkó dáadáa. Ó ní ìyáníwẹ̀ tó máa ń ṣe eré òun, ó ní ọ̀gá rẹ̀. Bàbá Sàbíkó yìí sì jẹ́ ọmọlẹ́yìn olóògbé Dúró Ládì Púpọ̀. Bó ṣe rí nù, ọba wa lójijì o, ọba wa lójijì ní ọ̀sẹ̀ tó lọ nígbà tá a gbọ́ ikú Bàbá Sàbíkó. Àmọ́ bá a ṣe wáyé páàrí láàrí sáà tiẹ̀ ni ó lògbà tiẹ̀, ó lò ó dáadáa, ó kópa púpọ̀ nínú ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo sì kí gbogbo ọmọ ìlú Ìbàdàn pátá àti gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ pé a kú ara fẹ́ra kù. Gẹ́gẹ́ bá náà ṣe mọ̀ pé abala méjì ni ètò Orísun.
Abala àkọ́kọ́ ni abala àmọ̀dájú tá a ti máa ń sọ fún wa nípa àsìwí ọ̀rọ̀, àbásìgbọ́ ọ̀rọ̀, àbásìpọ̀wé àbí àwọn nǹkan àmì nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ sì ni abala ẹ̀kejì ní abala ìwádìí ìjìnlẹ̀ tá a ti máa ń sọ ìtàn fún wa tó jẹ́ ojúlówó tí kò dàpọ̀ mọ́ àlọ́ lẹ́yìn ìgbà tá a bá ṣe ìwádìí dáadáa tí ó bá àná mu, tí ó bóni mu, tí ó sì wọlé ní ọ̀la tó ṣe pé yóò sì jẹ́ ìtẹ́wọ́gbà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Àmọ́ ní abala àmọ̀dájú wa, wọ́n ní ìbọ̀ ìbọ̀ àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Àwa náà mọ bí ìpínlẹ̀ Kwara ṣe rí tó ṣe pé gbogbo ojú ló wà lára wa lọ́sẹ̀ tó lọ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ọ̀fà. Ó bà yàn nínú jẹ́, ó bà wá lọ́kàn jẹ́, gbogbo ayé wa ń wò wá, wọ́n ń wò wá wípé áá kí ló dé, ṣé bá ṣe máa bá a lọ ní nípa ètò ààbò wa. Ní ìgbàjọ ọba ní í ṣèlú, tẹ́ bá gbọ́ pé àwọn adigunjalè àbáwọn ọ̀daràn àbí àwọn oníwà kan bá dé, wọ́n á da àwọn ọdẹ, wọ́n á dá síta, wọ́n á da àwọn ẹ̀ṣọ́, wọ́n á dá síta, wọ́n á fọ̀lú mọ́, wọ́n á túlù ṣe, káwá wòye ẹ̀mí tó sọnù. Irú eléyìí náà torí ńgbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè mí, mo máa ń sọ fata bá ń gbọ́ ètò àmọ́ ìjọ oyè wa á sọ báwọn bàbá wa ète wọn àti ìlànà wọn. Irú ẹ̀ ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nílùú Ìbàdàn ní ọdún 2007, ní 2007 torí pé àwọn adigunjalè wọ́n fi wákàtí 3 gbáko wọ́n fi jà lẹ́gbẹ̀ẹ́ àgọ́ ọlọ́pàá ńlá Tẹ̀sí Grand Area Command ńlá ni ẹni orí yóò dilé. Wọ́n wá ń bá a bọ̀ bẹ́ẹ̀ wá di lẹ́yìn ọdún kẹrin 2011 tí gọ́vnà Abíọ́lá Ajímọ̀bí wá dé, ó wá gbé ikọ̀ kan kalẹ̀. Ìtí mo fẹ́ fàyọ rèé o, ká kẹ́kọ̀ọ́ lára ara wa, káwọn gómìnà àtàwọn aláṣẹ ìlú ká pera wa, torí pé gbogbo wa la jọ ní orílẹ̀-èdè. Ìlú kan, ìlú tẹ̀yẹ̀ bá ń gbé, má sọ pé sọmọ bẹ̀, má sọ pé sọmọ ìpínlẹ̀ bẹ̀, kópa nínú ìdàgbàsókè bẹ̀. Nígbà wá gbé ikọ̀ kalẹ̀, wọ́n pè ní Operation Burst. Àwọn ọmọ ológun ilẹ̀ ń bẹ nínú wọn, àwọn ọlọ́pàá ń bẹ nínú wọn, àwọn ẹ̀ṣọ́ ààbò ara ẹni làbòlú wọn ń bẹ nínú wọn, civil defence kọ́lẹ̀ máa ń pè wọ́n. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn wá gbé kalẹ̀ láti ìgbà náà tí ti ń bàjọba bọ̀ láti ọdún 7, àwa gbúròrú ẹ̀ mọ́. Ẹ jẹ́ káwa náà lorú eléyìí. Kí ló dé tó gbé wọn ṣe ọṣẹ́ báwọn, wọ́n sì lọ bẹ́ẹ̀ láàrin ìlú nílùú tó lọ́ba tó níjòyè. Káwa tó wá wò ó ibi tí ẹ̀mí ọlọ́pàá apá kan ní 7 ni, 6 ni, 9 ni tí ẹ̀mí ọlọ́pàá ti ń ṣòfò. Aṣọ ayẹta, ǹjẹ́ àwọn ọlọ́pàá wá níbí? Ǹjẹ́ wọ́n ní nǹkan ìjà lórí pé wọ́n lọ ń ka wọ́n mọ́ bùbá wọn? Kárántí o, àwọn ẹni yìí wọ́n ṣiṣẹ́ ìlú, wọ́n fi ẹ̀mí wọn lẹ̀ torí Kẹ́mi àti ẹ̀ka bá lè sun àsùnnára. Ikú pọlọ́pàá, ikú paráàlú, wọ́n pọmọdé, wọ́n pobìnrin, wọ́n paláboyún, tó sì dá bẹ́ẹ̀. Irú wà dájú àwọn ọ̀dọ́ ọ̀lànà o tí wọ́n sọ wípé ká mọ wo òṣèlú, ká mọ fún wọn láyè, ẹ wo nǹkan o, àìkófálẹ̀ ifá ti ń ṣe àwọn ọ̀dọ́ nù o. Torí náà yìí ọwọ́ akẹ́ ìjọba, ọkẹ́ ìjọba ìpínlẹ̀ Kwara ju ẹnikẹ́ni lọ. Ẹjẹ́ á ṣe ètò ààbò tó mọ́yán lórí. Bàbá dèlú Èkó, bí ìlú Èkó náà ṣe rí nì nígbà wọ́n ti lé wọn, wọ́n lé wọn lẹ́kọ̀ọ́, wọ́n lé wọn lọ́sùn, wọ́n lé wọn ní Ọ̀yọ́. Níbo lẹ rò pé wọ́n máa bọ̀? Ẹ jẹ́ gbẹ́tọ̀ ààbò kalẹ̀, pàápàá ẹ̀yin olùbádámọ̀ràn ìjọba nípa ètò ààbò, torí wípé kí ni tí ìlú kan bá lè lọ síwájú, ètò ààbò bẹ̀ gbọ́dọ̀ da. Bàbá fẹ́ káwọn èèyàn wá dá lé sẹ́lẹ̀, káwọn èèyàn ó gbé kọ́kọ́ balẹ̀ nígbà tí ó bá ṣètò ààbò bò la ṣe fẹ́ wá. Torí náà, mo kí bàbá wa Ọlọ́fà, mo sì kí bàbá wa Emir ìlú Ìlọrin, mo sì kí gómìnà wa ní ìpínlẹ̀ Kwara tó ọlọ́ọ̀bà wa sẹ́mọ bẹ́ẹ̀ o, ọlọ́ọ̀bà wa sẹ́mọ bẹ́ẹ̀. Kẹ́yìn lọ́ba lọ́ba, ẹ̀yin bàbá wa, ẹ̀yin aṣíwájú olóṣèlú, ọ̀rọ̀ òṣèlú kọ́ leléyìí. Ẹ̀yin àgbààgbà nílùú, ẹ̀yin bọ̀rọ̀kìnní lóye, ẹjẹ́ àjọ dìde bóò la ṣe fẹ́ ṣe tí ètò ààbò tó péye yóò fi wà, tó ṣe yí pé ẹ̀mí ọ̀kàn ní máa máa ṣòfò. Bó ṣe nínú o, bó ṣe nínú gbogbo àwọn tọ́rọ̀ kàn pátá nílùú Ọ̀fà, Ọlọ́run rọ̀ wá lójú. Àmọ́ ìjọba, ẹ yéé fi ẹ̀kọ́ tanná fúnra wa. Ẹ bá wa pèsè ààbò gidi o, ẹ bá wa pèsè ààbò gidi, torí wípé kí ni. Ẹ wá kó àbò padà sí abala ìwádìí ìjìnlẹ̀. Ṣé àgbàgbé pé ọ̀sẹ̀ tó lọ ẹni mo bẹ̀rẹ̀ ìtàn pàtàkì kan tí mo sọ pé ó ṣeé ṣe o kó tún gbé wa rìn, kó gbà wá ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀sẹ̀ ká tó parí ẹ̀. Ò tiẹ̀ jẹ́ wọ́n mọ ìlú tá a ti ń bá tàn án bọ̀ gan.
Ó yá o, ó yá, ẹja kí wọ́n nífẹ̀ẹ́ òye lágbo. Ọmọ ògbóró Ilé Ifẹ̀, ọmọ adádé owó nífẹ̀ẹ́ Ọọ̀ni, ọmọ ọ̀gá ṣoṣo tí ń fi méjì pààrọ̀. Àìdúró kọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni, àìbẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ òye lágbo. Ẹni tó dúró kọ́ba nífẹ̀ẹ́ òtólú, ẹni tó bẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni. Ẹ̀bọ̀ra burúkú ní bọ́rù wọn láṣọ lọ. Òkè ọ̀rá ń bẹ nífẹ̀ẹ́ ọ̀dáyé níbi tí bàbá wa gbé rọ̀ ọ́lẹ̀.
Gbàgbé wípé ìtàn Ọ̀rànmíyàn ni mo bẹ̀rẹ̀ lọ́sẹ̀ tó lọ.
Ọmọ ọba tó nílẹ̀ dẹ́sẹ̀ omi, ọmọ aládé tó ní sẹ́sẹ́ ẹ̀fún, ṣọ̀gbọ̀rọ̀ kò nílà nínú.
Pẹ̀lú mo sì dákọ̀ àwọn ìwé pàtàkì kan wípé màá rí nǹkan fẹsẹ̀ lé lórí ìtàn tí mo fẹ́ sọ, torí mo jóyè wa pé ìtàn ń rújú. Mo dárúkọ ìwé àgbà òǹkọ̀wé ọmọ Yorùbá àkọ́kọ́ tó kọ́kọ́ kọ ìwé tá a pè ní The History of the Yorùbás ní ìwé Rev Samuel Johnson. Mo sì jóyè wa yí pé ó fi 30 ọdún kọ ìwé náà, ó parí kíkọ ìwé náà ní ọdún 1897.
Ní múlẹ̀ olúfẹ́ wù mí ní tèmi, oògùn ojoojúmọ́ iní múlẹ̀ wọn.
Pẹ̀lú mo sì já mọ̀, mo tún dákọ̀ ìwé kan tá a pè ní Ilẹ̀ Ifẹ̀, The Success of Yorùbá Civilization tí Adélẹ́gàn Adégbọlá kọ ní Ilé Ifẹ̀. Mo jóyà pé ìwé ńlá ni o, ìwé ńlá tó tóbi dáadáa ni tó sì lóòrìn pẹ̀lú.
Ilé àfilẹ̀ tó dàbàtà, àbú ìtẹ́ni onífẹ̀ àkùrẹ́, asákẹ́kẹ́ ò gbọ́dọ̀ bu.
Ṣé àgbàgbé pé lọ́sẹ̀ tó lọ yìí tún dúró, mo jóyè wa pé àmì Nàìjíríà àmọ́ tí èsè Yorùbá tọ́wọ́ bọ́ kọ ìtàn nípa ilẹ̀ Yorùbá ni Sultan Bello, Sultan Bello ti ìlú Sokoto ìlọ́kọ̀ kọ ìwé o nípa ilẹ̀ Yorùbá. Mo sì wá tó jóyà pé ẹnìkan tó wá ń bẹ o tó ti ṣáájú tiẹ̀ tipẹ́ ní 400 ọdún sẹ́yìn, òun náà ni Batuta, ará ilẹ̀ Lárúbáwá àfáà ni. Òun ni ó jẹ́ pé kò sí àkọọ́lẹ̀ pé nìkan rìnrìn àjò tó lórílẹ̀ ayé.
Ọmọ olówó ìṣẹ̀ǹbáyé kówó sílẹ̀ tó gbòde orí àgàdú nílé bàbá.
Pẹ̀lú sí àgbàgbé pé mo tún dákọ̀ pé ẹnìkan wà ń bẹ o tó ṣe pé òun náà tún kópa púpọ̀ nínú ìtàn ilẹ̀ Yorùbá, òun náà ni Sheikh Adam Abdullahi Al-Ilory, ọmọ Ìlọrin wábì ni, olùdásílẹ̀ ilé èkéwu Morikas ní ìlú Agége. Lọ́wọ́ yìí náà là ń ṣe ayẹyẹ pé bàbá wa Sheikh Adam ó lo ọdún lórílẹ̀ ayé tó wọ́n ti bí 100 ọdún rẹ̀ lórílẹ̀ ayé. Mo jọ yín wa pé Sheikh Adam gbìyànjú púpọ̀ nípa ìtàn ilẹ̀ Yorùbá, olùwádìí ìjìnlẹ̀ ni, àáfà ọkọmọ ní kéwú ni, tó sì lórúkọ tó lókìkí. Ó gba àmì ẹ̀yẹ ní ilẹ̀ Cairo, ní ilẹ̀ Saudi Arabia, àwọn òyìnbó Amẹ́ríkà wọ́n gbórúkọ rẹ̀, wọ́n gbórúkọ ẹ̀ ní London, káàkiri ayé. Àlẹ́ Àfíríkì ni wọ́n pè pé òun nìkan Ádámà kan, Áfíríkà kan. Pẹ̀lú ìdí tí mo fi mú àwọn ẹ̀rí ìwà mo sọ fún alọ́sẹ̀ tó lọ ní pé àwa náà lè mọ̀ yìí pé pẹ̀lú akitiyan táwọn kan ti ṣe ní nǹkan bí 100 ọdún bíi 5 sẹ́yìn títí di òní, pẹ̀lú táwọn ọ̀jọ̀gbọ́n tó ń ṣe lọ́wọ́ láwọn ilé ẹ̀kọ́ gíga, àti wá dúró lórí àlọ́ lórí ìtàn Ọ̀rànmíyàn yóò ṣòro púpọ̀, àfẹni tí ó bá mọ ipa tí àwọn ọ̀jọ̀gbọ́n àti àwọn òǹkọ̀wé àtàwọn onímọ̀ tí mo ti sọ yìí ṣáájú ti kólókù. Bákan náà ni mo já mọ̀ yìí pé ní ọ̀dọ̀ àwọn èèyàn ní Ilé Ifẹ̀, wọ́n gba Ọ̀rànmíyàn sí ọba kẹfà ní Ilé Ifẹ̀, wọ́n kà sí ọba kẹfà. Mo sì dárúkọ bí wọ́n ṣe tò yí pé Odùduwà ní ọba àkọ́kọ́, Ọ̀sán gangan tá à ń pè lọ́ba Mákin ní ọba kejì, Ògún tó lọ tẹ Ṣakí nígbà tí ń bẹ ní ọmọ ọba tó àgbà tó jọba ní Ilé Ifẹ̀ ó ní ọba kẹta. Ẹ̀kọ́lẹ̀ ò lè wá bí ìbéèrè tẹ́ bá ní pé Ògún tó tẹ Ṣakí ó tó jọba ní Ilé Ifẹ̀ ń tẹ̀ gbọ́ nínú. Bákan náà ni Ògbògbòdìrín tá à ń pè ní ọba Lùfọ̀n àkọ́kọ́ òní ẹlẹ́ẹ̀kẹrin, Aláyémọrẹ tó ń jẹ́ ọba Lùfọ̀n kejì òní ẹlẹ́ẹ̀karùn-ún, Ọ̀rànmíyàn ní ẹlẹ́ẹ̀kẹfà. Mo tún wá ń jó wa pé lẹ́yìn ìgbà náà ni Aláyé ti ṣe jẹ tó tó wá kan Lájà Mísà tí ń ṣe ọba ẹlẹ́ẹ̀kẹjọ títí bámbámbámbám ọba ìkọkànléní 50 ẹni bàbá wa ẹni ìtàn Ọ̀jájá Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀ àrólé Odùduwà ọba tó tó tó. Bákan náà mo sì jọyọ̀ wá pé lọ́dọ̀ àwọn bàbá wa ní Ọ̀yọ́ Aláàfin, wọ́n jọyọ̀ wá yí pé Odùduwà Ọ̀rànmíyàn wọ́n wá ka Àjàká, wọ́n ka Ṣàngó tó fi dórí bàbá mi Adéyẹmí ikú bàbá yèyé Aláàfin òrìṣà tó tó ọba. Mo sì ṣàlàyé ẹ̀ fún wa yí pé ntí àwọn Ilé Ifẹ̀ fẹ́ lò ní wọ́n kọ, ntí Ọ̀yọ́ fẹ́ lò ní wọ́n kọ, torí wípé ntọ́kan àwọn Ọ̀yọ́ ni wípé Odùduwà tí ń ṣe bàbá bàbá Ọ̀rànmíyàn ọjọba, Ọ̀rànmíyàn náà jọba, kò sí tọ́ka wọn pẹ̀lú ẹni tí èsè bàbá Ọ̀rànmíyàn ni wọn ò fi ka àwọn ọmọ ọba kan rẹ̀. Ṣé àgbàgbé pé lọ́sẹ̀ tó lọ mo sọ fún wa pé Ọ̀rànmíyàn aláwọ̀ méjì ni Sheikh Adam Abdullahi Al-Ilory pé àlẹ́ Àfíríkì ó pè pé aláwọ̀ méjì èèyàn ni. Mo sì ní bàbá náà rí nǹkan fẹsẹ̀ lé torí pé nígbà wo ní òwe Reverend Samuel Johnson tó ti ṣáájú ti bàbá yìí.
Bẹ́ẹ̀ náà ni a ṣe bá nínú ìwé Reverend Samuel Johnson wípé aláwọ̀ méjì ni Odùduwà o. Reverend Samuel Johnson sì rí nǹkan tọ́ka sí pé tá a bá débi ọ̀pọ̀ Ọ̀rànmíyàn, àwọn àmì méjì kan bẹ lápá ọ̀tún àti lápá òsì ibẹ̀. Ètò sì débẹ̀, wọ́n jọ wá pé ẹni wọ́n fi ṣe àmì pé aláwọ̀ méjì ni Ọ̀rànmíyàn nílé Ifẹ̀ títí di òní. Ṣé àgbàgbé wípé ọ̀kan bí inú bí Ọ̀rànmíyàn kì í ṣe Odùduwà gangan ló bí lọ́dọ̀ àwọn òpìtàn ti Ọ̀yọ́. Ṣé àwa gbàgbé pé mo jọ wá pé Akínni láti ìgbà èwe rẹ̀ wá ọlágbára ọ̀yà kíkanjú. Ibi tí mo sì bá dé lọ́sẹ̀ tó lọ ni wípé ibi tó ti lọ sí ìlú Bìíní. Ẹ wá wá farabalẹ̀ kẹ wá wo iṣẹ́ ìwádìí tó kú nípa ọ̀rọ̀ Ọ̀rànmíyàn nílùú Bìíní àti àwọn fàǹfà àti àwọn ìdá àlọ́pọ̀ mọ́ ìtàn tó ṣe pé ó rújú. Ìwà afẹ́ká farabalẹ̀ dáadáa torí pé àwọn nǹkan tí a máa gbọ́ ó ṣeé ṣe o tí èyí bá ṣe àwọn olùkọ́ àgbà nípa ìtàn ẹlẹ́mọ̀gbọ́rí ẹlẹ́mọ̀gbọ́rí. Àmọ́ tá a bá farabalẹ̀ gbá dáadáa bí máa ṣe yànnàná rẹ̀ yóò yé wa ti mọ tí iléeṣẹ́ wa pé ìyànnàná kan ni wọ́n gbé olùkọ́ àgbà kalẹ̀ fún. Tó ẹ wá kó àbọ̀ padà lọ́sẹ̀ yìí. Àkọ́kọ́ ní tí mo fẹ́ ká mọ̀ ní wípé láti jẹ́ òpìtàn tí ayé ń fẹ́, àkọ́kọ́ irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ kọ́kọ́ fi ìbẹ̀rù Ọlọ́run gbọ́dọ̀ fi kún iṣẹ́ tó ń ṣe. Yálà àwọn wá fún ọ nítàn ni o, àbọ̀ wọ́tẹ̀ lọ, àbọ̀ fẹ́ gbé ìtàn sórí afẹ́fẹ́, o gbọ́dọ̀ kọ́kọ́ fi ìbẹ̀rù Ọlọ́run o gbọ́dọ̀ fi kún. Ẹlẹ́ẹ̀kejì tó sì gbọ́dọ̀ tó ní lọ́kàn ni wípé o ò gbọ́dọ̀ fi ojú kan ríran ojú méjì. Má fi ojú kan wo tàjà bá sọ fún ọ kó o fi ẹ̀gbẹ́ kejì wò ó. Kódà bọ́ bá lè sojú rẹ di mẹ́rin, o lè sọ di mẹ́rin, torí pé gbogbo tó bá wá bọ̀ ló gbéyàwó dáadáa. Ẹlẹ́ẹ̀kẹta, o gbọ́dọ̀ ní ìgbẹ́kẹ̀lé tó kún nínú àwọn ìwé tó ti ṣáájú kó o sì fàbalẹ̀ kó o wò dáadáa. Ọ̀wárí ẹlẹ́ẹ̀kẹrin gẹ́gẹ́ bí ẹ tó fẹ́ jẹ́ òpìtàn iná ní wípé ìwọ fúnra rẹ wọ́n gbọ́dọ̀ wá jẹ́ olùwádìí ìjìnlẹ̀ tó jíríkì, olùwádìí dáadáa tó lè ṣe ìwádìí. Ọ̀wárí ìjọba parí ẹ̀ ní ẹlẹ́ẹ̀karùn-ún ni pé ẹnikẹ́ni tó bá fẹ́ sọ ìtàn rẹ̀, yálà o ọba ni o, ìjòyè ni o, ìlú ni o, èèyàn ni o, o gbọ́dọ̀ bu ọ̀wọ̀ fún wọn, o ò sì gbọ́dọ̀ gbé ìtàn rẹ lórí ẹlẹ́yàmẹ̀yà bí kò ṣe láti mú ògo àti iyì bá ìlú àti orílẹ̀-èdè. Tó bí mo ṣe sọ, méjì ní ìtàn Ọ̀rànmíyàn ní ìlú Bìíní, àmọ́ abala àkọ́kọ́ ni kí n kọ́kọ́ wá mú balẹ̀ dáadáa. Ṣáájú kí Ọ̀rànmíyàn ó tó lọ sí ìlú Bìíní, gẹ́gẹ́ bí ìtàn tá a gbọ́, Ògìso làwọn tí wọ́n ń jẹ ọba ń bẹ̀. Wọ́n sì ń pe ìtumọ̀ Ògìso yìí lọ́dọ̀ wọn ni pé ọba ọ̀run ni wọ́n ń pe Ògìso. Gẹ́gẹ́ bí pé mo sọ tó Odùduwà tẹ̀wọ̀nrọ̀ àti ìtàn Ọbàtálá, àwọn náà babalá wọn tàbí babalá àwọn ọ̀run lọ́ba àwọn ti wá. Á rí pé ìtí mo sọ pé ó lé ní ìtàn 20,000 káàkiri orílẹ̀ àgbáyé tí wọ́n gbà pé baba ńlá àwọn tàwọn náà ọ̀run ló ti wá dá ayé, apá kan rú rẹ̀ nu. Wọ́n wá ń pe ilẹ̀ Bìíní nígbà náà ní ilẹ̀ Ìgòdòmígòdò. Nífẹ̀ẹ́ ká farabalẹ̀ dáadáa, Ìgòdòmígòdò lórúkọ tá à ń pe ilẹ̀ Bìíní. Ó wá jáde láti ara ọba àkọ́kọ́ Ògìso àkọ́kọ́ tí ń jẹ́ Ìgòdò. Ilẹ̀ fi wá pè ní ilẹ̀ Ìgòdòmígòdò. Ògìso ló ti jẹ ṣáájú. Apá kan ní wọ́n lé ní 13, apá kan ní wọ́n tó 20, apá kan ní wọ́n lé lógún, tó ṣe pé wọ́n mú ọlá àti ìyìbá ilẹ̀ Ìgòdòmígòdò, tó ṣe pé ògo wọn sì búyọ. Ṣùgbọ́n àwọn bàbá wa lẹ̀ Yorùbá ní pé báyé bá yẹ wọ́n tán, ìwà ìbàjẹ́ ni wọ́n hù. Nígbà ọlá àti ògo ilẹ̀ Ìgòdòmígòdò búyọ, wọ́n bá bẹ̀rẹ̀ wàhálà. Irú tí Gáà náà ṣe nílùú Ọ̀yọ́, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní pa àwọn ọba wọn, tó ṣe wípé bọ́ba kan bá jẹ, wọ́n fi tẹ̀m̀bẹ̀lẹ̀ kópa ìlú ọ̀bá rójúmọ́. Wọ́n bẹ̀rẹ̀ débi wípé àmẹ́ńtọ́ nílùú mọ́, àwọn ìjòyè tó ṣe pé àwọn láfọbàjẹ wọ́n bá gba ìlú. Báyìí ní ìlú Ìgòdòmígòdò ló ṣe bẹ̀rẹ̀ sí ní dàrú, tí ọlá àti iyì àti ògo wọn.
Tó wá bẹ̀rẹ̀ sí ní lọọlẹ̀, àmọ́ síbẹ̀ náà wọ́n sì ń bẹ ní akọni digbí. Gẹ́gẹ́ bí n tá a gbọ́ lẹ́nu àwọn àgbà òpìtàn ní Bìíní, wọ́n ní ọba Ògìso tó jẹ kẹ́ẹ̀dì Ògìso, wọ́n lógìso ló bí Ẹ̀kàlàdé. Ògìso tó bí Ẹ̀kàlàdé, wọ́n wá dìtẹ̀ pa àwọn ọ̀pá, wọ́n wá mú un nígbà wọ́n para bẹ́ẹ̀ tán pé bóòlù àṣẹṣe léyìí, wọ́n wá mú un lọ síbi kan tá à ń pè ní Ukto. Ukto tó wá wà yìí, ibẹ̀ ni ìkan nínú àwọn ìránṣẹ́ ọba tó ti ṣe dáadáa sí ló ti wá fún ní ìdáǹdè, ló ti túlẹ̀ ní ìgbèkùn tí wọ́n mú sí. Tẹ́ bá mú ọkùnrin pamọ́ ìlà máa ń pè ní ìgbèkùn, tẹ́ bá yẹ kóbìnrin ni wọ́n bá mú pamọ́, ìgbèsè la máa ń pè. Ẹ̀lẹ́kọ́ ló lè wá bí ìbéèrè ọ̀tọ̀ ni àyè sọ pé wọ́n móbìnrin ní gbèkùn, obìnrin ìgbèsè la máa ń móbìnrin, ìgbèkùn la máa ń mú ọkùnrin. Ọ̀rọ̀ àtìdàkejì ti Yorùbá náà yìí tẹ́ ní Yorùbá lọ́rọ̀ àtìdàkejì. Pẹ̀lú pípa bàbá ọmọ ọba Ẹ̀kàlàdé yìí, ìjọba àwọn Ògìso ó wá sí òpin. Nígbà tí Ẹ̀kàlàdé wá mórí bọ́ gẹ́gẹ́ bí táwọn òpìtàn ilẹ̀ Bìíní sọ, ó sá lọ síbì kan, ó wá lọ yí orúkọ rẹ̀ padà kúrò ní Ẹ̀kàlàdé, ó sì sọ ara rẹ̀ di Ìsòdùwà. Ìfẹ́ ká máa dé, ẹ máa wo àwọn orúkọ tó ti ń jọ o, Ẹ̀kàlàdé àti Ìsòdùwà. Nígbà wá yí orúkọ ẹ̀ padà sí Ìsòdùwà yìí, ìtumọ̀ Ìsòdùwà ni wípé mo dé ọ̀nà ọ̀là mi, mo débi ọ̀là mi, ìnìtumọ̀ rẹ̀. Báyìí ló ṣe wá mú orí bọ́ tó sì forí lé Ilé Ifẹ̀, tó sá lọ sí Ilé Ifẹ̀ òǹdáyé níbi ojúmọ́ tó ti ń mọ́ wá. Nígbà tí Ìsòdùwà yìí, Ẹ̀kàlàdé tó ti yóò pẹ̀ sí Ìsòdùwà tó wá tó dé Ilé Ifẹ̀, wọ́n wá pè ní Odùduwà. A rí láti Ẹ̀kàlàdé ó di Ìsòdùwà, wọ́n wá pè ní Oòduà àbí Odùduwà. A rí pé ó ń jọra wọn. Nígbà tó wá wà ní ibi tó sá lọ yìí, ilẹ̀ Ìgòdòmígòdò tó wá rójú, ló wá di pé àwọn ọ̀dọ́ bá yarí mọ́ àwọn afọbajẹ lọ́wọ́ pé tó a nígbà o, àfi kẹ́ ẹ wá Ẹ̀kàlàdé tó sá lọ o, bí bẹ́ẹ̀ kọ́ á da gbogbo ẹ̀rú ni ẹ̀sìn mọ̀tọ́dọ̀ bá yarí tán nílùú. Báyìí ni àwọn àgbààgbà afọbajẹ bá pera wọn pé ẹ wá o, kí la fẹ́ ṣe? Ta ni ọ̀bá wa wá Ẹ̀kàlàdé lọ? Àwọn kan lágbúrò rẹ̀ pé ó wà ní Ilé Ifẹ̀, Ìṣòdùwà ló pera rẹ̀, wọ́n ti ń pè ní Odùduwà ní Ilé Ifẹ̀. Ta ni ọ̀lọ́ba wa pè wá pé tó kó wá gorí ìtẹ́ bàbá rẹ̀ o, ìjẹ́wọ́ lọ bí? Báyìí ni Òlíhà, ọ̀kan pàtàkì nínú àwọn akọni tó sì jára àwọn afọbajẹ, ló ṣe kó àwọn akọni àti àwọn ológun pé tó ẹ já lọ. Báyìí wọ́n ṣe forí dé Ilé Ifẹ̀. Nígbà tí wọ́n dé Ilé Ifẹ̀, wọ́n bá Odùduwà, àmọ́ àwọn àgbájọ rí wa pé Odùduwà ti dàgbà. Nígbà tí wá dàgbà kò lè rìnrìn àjò pípẹ́, ó ti wá bí ọmọ. Ọmọ tó wá bí ni wọ́n pè ní Ọ̀rànmíyàn. Ọwọ́ nítò Ọ̀rànmíyàn, ìwọ ló bá wa lọ sí ilẹ̀ Ìgòdòmígòdò láti lọ jọba, kó o sì dá àlàáfíà padà, torí pé èmi bàbá rẹ Ẹ̀kàlàdẹ́hàn iná mo fẹ́ rán ọ lọ. Báyìí ni wọ́n ṣe gbà. Nígbà táwọn náà rí i pé Odùduwà ti dàgbà lóòótọ́, ogbó ti dé, kò lè forí ìtẹ́lẹ̀ kó ní ìrìn àjò náà. Báyìí wọ́n ṣe gbà pé kí Ọ̀rànmíyàn ó lọ sí ìlú Bìíní. Àmọ́ ìgbà tí Ọ̀rànmíyàn tó kù díẹ̀ kó wọ ilẹ̀ Ìgòdòmígòdò, akọni kan bẹ nílùú náà, alólálẹ́ pè gẹ́gẹ́ bí Basọ̀run ìlú náà, olórí àwọn alágbára àti àwọn afọbajẹ, wọ́n ń pè ní Ògìàmẹ́yìn Ìrẹ́bọ̀. Ọkọ̀ fún Ọ̀rànmíyàn wípé láíláí ò ní wáyé ìtàmọ́ bí ọ sí èso ọmọ ìlú yìí. Báyìí ni Ọ̀rànmíyàn ṣe yẹ́yìn padà tó sì lọ síbi kan tá à ń pè ní Usama. Usama, a lè pè ní Usama, ibẹ̀ ló wá lọ tó lọ kọ́ ààfin míì sí. Ìdínú títí di òní, gbogbo ọba kóba tó bá jẹ ní ìlú Bìíní ni mo sì ń bọ̀ ńbẹ̀ láti wáyé nànà rẹ̀, wọ́n gbọ́dọ̀ kọ́ lọ sí Usama yìí ná. Ibẹ̀ ní ìpẹ̀bí tí wọ́n kọ́kọ́ ti gbé bí ọjọ́ 7 kí wọ́n tó lè wọ ààfin ìṣẹ̀ǹbáyé. Kí àlàáfíà ọba wa lè wà níbi ààfin Usama, Ọ̀rànmíyàn wá fẹ́ ọmọbìnrin kan rẹwà tá à ń pè ní Ẹ̀rìnwìndì. Nígbà tó fẹ́, ó jẹ́ ọmọ ọba Ògìẹ̀ tó jẹ́ ọba Ẹ̀gọ́ ńlọ́fẹ́ gẹ́gẹ́ bí aya ìpètò kálàáfíà ọba àlewọ. Apá kan ní orílẹ̀ kan ní Ẹ̀gọ́ yìí náà Tóun náà jọba, àwọn kan ní pé baálẹ̀ ni, ṣùgbọ́n ó fẹ́ ìgbéyàwó wọn gẹ́gẹ́ bí olórí, ó sì so èso rere torí wípé kí ni, ó bí ọmọ ọkùnrin bàǹtìbàǹtì kan fún un tó ṣe wípé orúkọ ọmọ tó bí fún un ni àwọn àgbàgbà wípé ọwọ́ mi ka ni, àwọn kan ní ewé ka ni, ṣùgbọ́n àwọn kan ní ó kèé ṣe orúkọ rẹ̀ gangan nu pé àlàjẹ́ ìní kó tó di ọwọ́ mi ka àti ewé ka ń sì débẹ̀. Lẹ́yìn ọdún díẹ̀, àwọn èèyàn Igodo mí Ìgòdò wọ́n tún gbé wàhálà àwọn dé pé àníṣe ààfin Ùsámá tó wá ṣe ìwọ Ọ̀rànmíyàn ààfin oníbẹ̀ ẹ̀ ṣe ọmọ bíbí ilẹ̀ Igodo mí Ìgòdò. Lóòótọ́ bàbá rẹ̀ jẹ́ ọmọ bíbí ilẹ̀ wa, àmọ́ ó fi ààfin ilẹ̀ fún wa torí wípé àlejò tí wọ́n bá bí sílùú yìí kò lè jẹ ọba lé wa lórí. Mò ń bọ̀, ẹ jẹ́ n dé ẹ̀ka ìpolówó ọjà wa, mò ń bọ̀.
Bàbá olómi ẹ̀rọ. Bàbá olómi ẹ̀rọ lẹni tọ́lọ́hún ń lò lọ́wọ́ o láti wá ṣe ìwòsàn fọ́mọ aráyé.
Ayayaya! Ẹni tá ń retí ti dé o. Àlùjẹ̀nu èèyàn tí rìn nínú afẹ́fẹ́ adálẹ́tọ̀kun tó gbóná girigiri jagunlabi tó bọ̀rọ̀ alẹ̀ tí ó bẹ̀rù tà. Bàbá olómi ẹ̀rọ káàbọ̀ sílùú Ìlọrin. Bàbá olómi ẹ̀rọ ti dé pẹ̀lú agbára àwọn bàbá ńlá wa tó fi ń ṣèwòsàn fún onírúurú àwọn àìsàn pẹ̀lú òótọ́ ọ̀nù ọmọlúwàbí àtà ìlú jìbìtì tó fi ń gba yìí káàkiri ayé. Irú àìsàn wo ló dá ọgúnlẹ̀? Kí ni ìṣòro tiẹ̀ tó ti gbé kiri tí wọn ò rí ọ̀nà àbáyọ sí? Iná ju lẹ́nu ẹ̀lẹ́tíríkì ní bàbá àtùpà. Yọjú sí bàbá olómi ẹ̀rọ ní dojúkojú Government Day Secondary School, òpópónà tó lọ sí Ẹgbẹ̀jìlá Airport nílùú Ìlọrin. Ẹgbẹ́ bàbá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08062448080 tàbí 08060902029. Bàbá olómi ẹ̀rọ àgbà òní tẹ́lẹ̀ orílẹ̀ o.
Tó bó ṣe nínú jákè bàbá olómi ẹ̀rọ torí wípé ntọ́lọ̀ ń fún un mọ̀ tó sì dá lójú ń ló ń ṣe. A sì dúpẹ́ o torí àwọn èèyàn tó pè wá tí wọ́n ń kàn sí wọn. Àkódà mọ̀rẹ́nìkan tó pè mí tó ní kí n bò ń dúpẹ́ gidigidi gan torí mo máa ń sọ o, èmi ó ṣèwádìí èèyàn dáadáa. Àwa tá a bá sì lọ tá a bá bá rọ́ńbẹ̀, ẹ pé òǹkà ẹ̀rọ mi, olùkọ́ àgbà yín tó fi òǹkà ẹ̀rọ mi síta tá a bá lọ tá a bá bá rọ́ńbẹ̀. Ṣùgbọ́n mo fi ọwọ́ ẹ̀ sọ̀yà pé ntọ́lọ̀ ń fún bàbá olómi ẹ̀rọ mọ̀ ìní ń ṣe o, ìní ń ṣe o, kì í so ní jìbìtì. Nígbà wàhálà wọn wá pọ̀ ní ìlú Bìíní. Báyìí ni Ọ̀rànmíyàn ṣe bínú tó kúrò nílùú Bìíní, ìlú ilẹ̀ Igodo mí Ìgòdò tí ń jẹ́ ńgbà náà. Ìbínú tí Ọ̀rànmíyàn wá bínú kúrò iná fi wá sọ pé ìlú tí Ọ̀rànmíyàn ti bínú kúrò, ìbínú ìbínú ìní wọ́n ń pè ẹ̀rí, wọ́n sì máa ń pè náà ní òní náà wọ́n lé pé ìbíní ìbínú torí nígbà títí di ọdún 1556 káwọn èyìnbó Portugal tó wá sọ di Bìíní, ìbínú ìbíní àbí ìbínú ìní wọ́n ń pèlú náà tó fi di ọdún 1556 káwọn èyìnbó Portugal tó wá sọ di Bìíní, ìbíní ìní wọ́n ń pè. Báyìí ni Ọ̀rànmíyàn ṣe padà sí Ilé Ifẹ̀, àmọ́ aya rẹ̀ tó fẹ́ àti Ewéka ọmọ rẹ̀ wọ́n jọ wà ní ibẹ̀, wọ́n jọ wà ní ilẹ̀ Igodomi Ìgòdò. Ṣùgbọ́n táwọn yẹn bá ti wá ń béèrè yìí pé ìlú wo ni ìlú tẹ̀ ń lọ, àbí ìlú tí Ọ̀rànmíyàn ti bínú kúrò ìlọ́sọ di Bìíní. Ṣùgbọ́n nígbà tó rí bẹ́ẹ̀, Ewéka ọ̀run padà lọ bá bàbá ìyá rẹ̀ torí pé mo jẹ́ wa pé ọba ní apá kan ní baálẹ̀ ni. Nígbà tí ilẹ̀ Godomi Gòdò tó rójú, wọ́n wá ránṣẹ́ sí Ẹ̀rìnwìndè pé tó wá o, ọmọ rẹ o, ìlú ìlò bíi sí o, òun ní ọ̀jọba. Ṣùgbọ́n apá kìí wá ní odi ni. Ìgbà tó wá di pé wọ́n sọ pé òun ní ọ̀jọba, bó la ṣe wá fẹ́ ṣe é, wọ́n wá ní Ọ̀rànmíyàn nígbà láti Ilé Ifẹ̀, ó wá kó èso ayò, ó wá kó sọ́wọ́ pé kí wọ́n gbé ọpá ayò fún àti èso ayò fún kó máa ta ayò. Báyìí ló bẹ̀rẹ̀ sí ní ta ayò, tó bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn láyò, tó ń pa àwọn èèyàn láyò. Ariwo tó wá pa jáde nígbà tó pa gbogbo àwọn àgbààgbà tó máa yò ta, wọ́n ń ṣe ìdíje ayò títa pé tó ọwọ́ mi ká, ọwọ́ mi ká, pé gbogbo ọmọ ayò tó fẹ́ kó pé ọwọ́ mi ká gbẹ́mọ ní à èyí tó ti kó sílé ìdìbò ọwọ́ mi ká tó pariwo. Báyìí ló ṣe sọ̀rọ̀ ọwọ́ mi ká ni wọ́n ní àpà wá sọ di ewé ka nípa Èdè sí èdè àti pípe nǹkan síra wọn tí máa ń yàtọ̀. Ẹ rí i pé tẹ̀tọ́ bá jójúlówó Haúsá bá ń sọ Haúsá, ó yàtọ̀ sí bí Yorùbá ó ṣe sọ Haúsá. Bẹ́ẹ̀ sì ni Haúsá tí ìbá ṣe pé wọ́n bí sí ilẹ̀ Yorùbá tí bá ń sọ Yorùbá, á ti mọ̀ yí pé Yorùbá rẹ̀ ò lè dán mọ́rán lẹ́nu rẹ̀. Ṣùgbọ́n o tẹ́ bá bí sílẹ̀ Yorùbá, kódà yóò tó pa òwe. Bẹ́ẹ̀ ni tẹ́ bá sì bíyàn sí ilẹ̀ Haúsá náà, tó bá kódà Haúsá yóò dùn lẹ́nu rẹ̀ ju ọmọ Haúsá míì lọ, bó ṣe rí nù. Pẹ̀lú àlàyé yìí, kò rújú lọ́dọ̀ àwọn èèyàn ní ilẹ̀ Bìíní wípé ọmọ Ọ̀rànmíyàn ní Ewéka, ìran wọn ní sì ń jẹ ọba Bìíní di òní olónìí. Ilẹ̀ Godomígòdò ló di Bìíní tá a tún máa ń pè ní orílẹ̀ Ẹdó lónìí olónìí. Ṣùgbọ́n wọ́n já wo àlàyé yìí. Àkọ́kọ́, wọn ní Ẹ̀kàlàdẹ́hàn, Ọ̀rànmíyàn náà ni wọ́n pè ní Ẹ̀kàlàdẹ́hàn. Wọ́n wá nígbà tí Ẹ̀kàlàdẹ́hàn ń sá kúrò ní ilẹ̀ Godomígòdò nígbà wọ́n pa bàbá rẹ̀ ọba Ògìso, ńlọ́wọ́ yóò kọ ìpadà sí Ìsòdùwà tá a pà wá sọ di Odùduwà. Mo fagilé àṣìṣe pátá gbà láti fẹ́ da ìtàn rú, láti má fẹ́ gbà fún yàn ńlọ́fà èyí. Ẹ̀kẹ̀làdẹ́ lọ́dọ̀ àwa Yorùbá àti àwọn bàbá mi lóòtú fẹ̀, ó yàtọ̀ sí Odùduwà. Odùduwà gbogbo ìran Yorùbá lápá kan tó lè yùn, lápá kan tó lè yùn. Ṣùgbọ́n Odùduwà ló bí ọ̀kan bí ọ̀kan bí ńlọ́wọ́ bí Ọ̀rànmíyàn tí ń jẹ́ Ẹ̀kàlàdẹ́ hàn. Ìsòdùwà tí wọ́n nígbòsí pé Ọ̀rànmíyàn yìí lọ wá sí ilẹ̀ Bìíní Igodo, wọ́n mọ̀ pé ọmọ ọba tó ṣe pé Odùduwà làwọn sọ ní Ìsòdùwà tàbí Oòduà, bó ṣe rí nù lápá abẹ. Ṣùgbọ́n láti wá pé Ọ̀rànmíyàn ní Ẹ̀kàlàdé, ká tó wá pè ní Ìsòdùwà Odùduwà, orúkọ èèyàn méjì tó dá dúró wọn ní wọ́n fẹ́ sọ di orúkọ àbí iná fẹ́ kìbọnú ara wọn nígbà tó ṣe pé ìtàn ti pẹ́, ìtàn ti rújú lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n síbẹ̀ náà wọ́n sì fi ẹsẹ̀ lé yí pé tó ọmọ Ọ̀rànmíyàn o, iná ni àwọn ọba àwọn lẹ́yìn ìgbà tí ìṣèjọba àwọn Ògìso tó wá sí òkun tán yányán. Ṣùgbọ́n láti lè ta iyì ká lè gbà yí pé Ọ̀rànmíyàn o kò yẹ ṣe pé fogun kó àwọn àti pé ọmọ àwọn náà ni iná fi wá lọ hun àlọ́ Ẹ̀kàlàdẹ́ àti Ìsọdùwà. Ẹ wá kó àbọ̀ sí abala kejì ìtàn Ọ̀rànmíyàn ní ilẹ̀ Bìíní. Gẹ́gẹ́ bí ìwádìí ìjìnlẹ̀ àtẹ̀yí tí àwọn àgbà òpìtàn tó ti kọjá tipẹ́ ti kọ ní ilẹ̀ Bìíní, àwọn olùwádìí ìjìnlẹ̀ tó ṣe yí pé wọ́n jó òyìnbó tí wọ́n ti kọ ní nǹkan bíi 105 ọdún sẹ́yìn láwọn Portugal tí wọ́n ti ń wá, àti ọ̀pọ̀lọpọ̀ akitiyan àti ìfi ìtẹ̀pamọ́ àwọn bàbá wa lóòtù Ifẹ̀. Àkọ́kọ́, Ọ̀rànmíyàn lọ sí Ilé Ifẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ọba ni. Àwọn lọ sí ìlú Bìíní gẹ́gẹ́ bí ọmọ ọba pẹ̀lú àṣẹ bàbá rẹ̀ Odùduwà. Lóòótọ́ apá kan lè sọ ìtàn pé ó fogun gbabẹ̀, apá kan sì lè ní nígbà wọn fogun gbabẹ̀ tán lÓdùduwà rán lọ gẹ́gẹ́ bí ajẹ́lẹ̀ ọmọ ọba pé tó máa ṣe àkóso ibí. Èyí ò kọ́ jẹ́ láti Ilé Ifẹ̀ ni Ọ̀rànmíyàn ti lọ sí ibẹ̀. Gẹ́gẹ́ bí tí ìtàn tí wọ́n sọ, kò lè jẹ́ tuntun pé kí àtakò ọ wà fún Ọ̀rànmíyàn lọ́dọ̀ àwọn èèyàn ilẹ̀ Igodomígòdò yìí pé tó àwọn ò ní gbà á rí àwọn kan lọ̀tẹ̀ táwọn eléyìnbó ń pè ní rẹ́bù yìí pé a ní gbà fúnjọba yìí. Irú ẹ̀ náà ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ bó ṣe ń ṣẹlẹ̀ lásìkò náà ní ṣẹlẹ̀. Á rí pé ẹgbẹ́ òṣèlú náà, ẹgbẹ́ alátakò ọ wà oríṣiríṣi báà náà láti máa rí i. Èyí lè wáyé bẹ́ẹ̀ kó wá ṣe pé kí ètò àlàáfíà ọba lè wà. Ọ̀rànmíyàn lọ́dà gẹ́gẹ́ bí ọmọ ọba tá a sì já láṣẹ lẹ́yìn lórí ìfẹ́ nínú àwọn ọmọ ọba ìgbèríko àbí agbègbè àbọ̀mọ baálẹ̀ yín Ẹ̀rìnwíndè ni ló fi wá fẹ́ tó fi wá bí ewé ka fún un. Èyí ò lè mọ́ jẹ́ nítorújú. Pẹ̀lú ààfin tuntun tí Ọ̀rànmíyàn kọ́ Ùsámà tó ṣe pé ibẹ̀ ni ààfin tó lò, wọ́n lè má gbà fún tàbí kọ́rànmíyàn gan rí i pé wàhálà wọn pọ̀ kó ní ẹjẹ́ ń kọ́ ààfin tèmi, ń fi ààfin yín lẹ̀ títí tí ẹ fi yan ọba. Àmọ́ ń bọ̀ wá ṣe pé ọmọ tí ó wá bí àwọn èèyàn ó jẹ́ alágbára ní wọ́n bá fi sọ pé tó ìdílé yìí kọ́ mọ́ ìjọba o. Yálà o, wọ́n bí Ọ̀rànmíyàn nínú, ó wá jáde kúrò nílùú Bìíní láfi pẹ̀lú náà ní ìlú Ìbínú. Ó lè rí bẹ́ẹ̀.
Ṣùgbọ́n apá kan àwọn òpìtàn fẹ́ jó ìwà yìí pé nígbà tí Ọ̀rànmíyàn gbọ́ pé Odùduwà ti gbéṣẹ̀ ní Ilé Ifẹ̀, ìlọ́wọ́ agbẹ́pẹ́ ẹlòmíì ti jẹ ọba. Ìdínú tí Ọ̀rànmíyàn ní Ilé Ifẹ̀ padà ló fi bínú kúrò níbí ní pé ta ló gorí ìtẹ́ baba ńlá mi, ló fi wá bínú kúrò tó fi lọ sí Ilé Ifẹ̀. Èyí lè wáyé bẹ́ẹ̀, ó lè wáyé bẹ́ẹ̀. Ìbínú tó bínú kúrò láti lọ gba àkóso Ilé Ifẹ̀, wọ́n lè torí ẹ̀ sọ yí pé tó ó bínú kúrò ní ilẹ̀ ìbínú. Irú àṣà báyìí ó ti wà náà. Ẹ jẹ́ kí n jóye wa. Ìlú kan bẹ ní ilẹ̀ Yorùbá tá a ń pè ní Ìlaró. Ní ìgbà jọ̀njọ̀n, Aláàfin Ọ̀yọ́ ilé máa ń yan olú fún wọn ní ìlú Ìlaró. Aláàfin Ọ̀yọ́ ilé máa ń yan olú fún wọn. Ọdún 3 péré sì ni olú gbọ́dọ̀ lò ní ìlú Ìlaró. Ẹ wá máa wo nǹkan o. Ètí bàbá fẹ́ kà mọ̀ náà, èyí tẹ̀ ń ṣe ẹlẹ́yàmẹ̀yà, mo sọ pé èmi ẹ sọ ìtàn ẹlẹ́yàmẹ̀yà. Ǹjẹ́ ẹ mọ̀ pé tápà ilẹ̀ ẹnikẹ́ni tí Aláàfin Ọ̀yọ́ bá Ìlaró jọ̀hún tó bá ti wá lu ọdún 3 tán, yóò wá padà sí Ọ̀yọ́ pè ní Òkè Olú. Iná sọ pé ẹ̀rẹ́ ẹ̀kan là ń rí Olú. Káwọn orú ìlànà yìí pé ká yan Olú fún wọn ní ìlú Ìlaró. Irú ẹ̀ lè ṣẹlẹ̀ kí Odùduwà náà yan Ọ̀rànmíyàn lọ sí ìlú Ìgòdòmí Ìgòdò fágbà wá di Bìíní láti lọ ṣe olórí lé wọn lórí. Ṣùgbọ́n nígbà mo ṣèwádìí díẹ̀ lọ́dọ̀ àwọn òpìtàn àti àwọn tó ṣe wípé wọ́n mọ tìfútẹ̀dọ̀ tàn, wọ́n jọ yé wa wípé ìbínú tí Ọ̀rànmíyàn bínú kúò ní ìlú Bìíní káfílẹ̀ gbà yí pé kèé ṣe àlọ́ tí wọ́n ń pa yí pé ẹ̀kàlàdé ńlọ́sọ̀rọ̀ ẹ̀ di Ìsòdùwà táwọn wá di Odùduwà tó wá ní kí ọmọ rẹ̀ Ọ̀rànmíyàn ó wá. Wọ́n nígbà tí Ọ̀rànmíyàn fi ìbínú kúò, ó wá pàṣẹ yí pé ní gbogbo ìgbà tí ọba Bìíní bá ti ń wàjà, wọ́n gbọ́dọ̀ máa gbé òkú wọn wá sí Ilé Ifẹ̀. Nígbà wá gégùn, àwọn bá bẹ̀rẹ̀ sí ní yan àwọn ẹlẹ́bẹ̀ sí Ọ̀rànmíyàn lójú ọ̀nà bí ṣe ń lọ, wọ́n ní àwọn ẹlẹ́bẹ̀ sí Ọ̀rànmíyàn ọ̀gbà. Nígbà wá dá àárín kan, wọ́n wá bẹ Ọ̀rànmíyàn títí tí wọ́n kì í. Ọ̀rànmíyàn náà wá dá o. Tó bá ṣe pé báyìí ni gbogbo ọba kọ́ba tí bá ń jẹ ní ìlú Bìíní ní ìpínlẹ̀ Àdó, ìlú Bìíní á pín sí méjì ni. Bàbá bò ní ṣé àlá lọ́gbàgbà ni? Kì í ṣe bẹ́ẹ̀. Ẹ máa gbé orí wọn padà sí Ilé Ifẹ̀ gẹ́gẹ́ bí orírun wọn, torí pé ọmọ èmi Ọ̀rànmíyàn ni, ẹ̀jẹ̀ mi ni, Ilé Ifẹ̀ sì ni ilé bàbá rẹ̀. Ìdínú tẹ́ bá dé Ilé Ifẹ̀, ẹni tí ó bá sọ pé mo parọ́ kó lọ sí Ilé Ifẹ̀ níbi tá à ń pè ní ọ̀run ọba Adó. Ibẹ̀ ni wọ́n ń ṣe orí àwọn ọba Bìíní tó bá kú sí láti orí Ewéka títí di ọdún 1930. Ó sì wọ́n sì ń tẹ̀lé àṣà yìí kó tó di pé wọ́n dáwọ́ rẹ̀ dúró. Wọ́n ń tẹ̀lé àṣà yìí pé ọba kọ́ba tó bá gbéṣẹ̀ ní ìlú Bìíní, orí wọn ń bẹ ní ibi tá à ń pè ní ọ̀rọ̀ ọba Ẹdó tí wọ́n ń sin orí wọn sí. Kìí ṣe àlọ́ o, kìí ṣe àlọ́. Ara ìwádìí ìjìnlẹ̀ ni. Torí pé gbà tí wọ́n pa ìtàngbà náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n bẹ̀rẹ̀ sí ní wò wípé irú ìtàkìtà wo ni àwọn ará Bìíní pa ìtàn. Kò sí ìwé ìtàn táwọn òyìnbó ti wá kọ. Ìwé ńlá kan bẹ tá a máa ń pè ní encyclopedia tó ti wà tipẹ́tipẹ́, tó ṣe pé gbogbo ìtàn àgbáyé àti nǹkan tí ń bẹ láyé pátápátá ni wọ́n kó bẹ̀. Kò sí ẹni tó pe Odùduwà ní bóyá ẹrú àbí ọmọ ọba níbí yìí ní tó wá sáwá sí Ilé Ifẹ̀. Kò sí ìtàn tó sọ, kò sí ìtàn tó sọ. Ìtìtàn sọ ni wípé láti Ilé Ifẹ̀ ni Ọ̀rànmíyàn ti lọ jẹ ọba ní ìlú Bìíní, tó sì bí Ewéka tá a wá ọwọ́ mi ka tó wá di Ewéka. Ìran wọn iná sì ní ewu ààrẹ tó náà wá tó jọba tó mú ògo bá ìlú náà. Torí náà ìtàn Ọ̀rànmíyàn rèé, ìtàn Ọ̀rànmíyàn rèé ní ìlú Bìíní. Tó lọ ìtàn Ọ̀rànmíyàn ní Ilé Ifẹ̀ ìlú tó wà tó padà sí. Ìtàn Ọ̀rànmíyàn ní Ilé Ifẹ̀, àní ìtàn Ọ̀rànmíyàn mo fẹ́ wù tí gbòǹgbò tí gbòǹgbò níṣẹ́ kábàá lè mọ̀ yìí pé ká sọ ìtàn ká sì kókó fún ìwádìí torí òní kọ́, torí àwọn ògo wẹrẹ wa.
Orísun.
Ìtàn dàpọ̀ máa lọ, olúkálukú wá ń yọ tiẹ̀ lórí sẹ́bẹ̀. N ò mọ̀gbà tó gẹ̀dẹ̀ jọ̀rọ̀ kò tí pansẹ́kẹ́ ń fọn rere ẹbọ. Bẹ́ẹ̀ tí òbọ̀n ò bá gbà, ó dájú mọ́ wò. Ìtàn Yorùbá ò gbọdọ̀ dóríkodò. Bọ́mọdé bá lu èkó, apẹ́délé àfòmọ̀fòdù ní ó bàlà. Orísun lètò àrà tó ṣẹ́yọ gúbọ́. Fẹ́ máa gbádùn ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday láago 9 sí 10 alẹ́ ní Sobi FM 101.9 Ìlọrin pẹ̀lú olùkọ́ àgbà Lájí Abbas. Orísun abala méjìlá ẹ̀ máa jẹ̀gbádùn ẹ̀. Abala àmọ̀dájú níbi tá a ti máa ṣàlàyé nípa àmì nílẹ̀ Yorùbá. Abala kejì ìwádìí ìjìnlẹ̀ níbi tá a ti máa gbọ́ ìwádìí nípa àwọn ìtàn ilẹ̀ wa. Fún ìkéde àtìpolówó ọjà lórí ètò Orísun, ẹ pè olùkọ́ àgbà Lájí Abbas sórí 08032855888, 08032855888. Orísun ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday láago 9 sí 10 alẹ́ ní kẹ́ ẹ pàdé Lájí Abbas ní Sobi FM 101.9 Ìlọrin. Orísun kò ṣeé má gbọ́ ètò ni.
Tó mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tó ṣe pé à ń ṣe àtìlẹ́yìn fún ètò Orísun, pàápàá ẹ̀yà látìlẹ́yìn olùkọ́ àgbà Lájí Abbas. Mo máa ń sọ o, èmi náà kọ́ Ọlọ́run ọba ni. Ìṣiṣẹ́ tó wù mí, iṣẹ́ tọ́lọ́run rán mi ẹni mò ń ṣe, tọ́lọ́run bá sì máa ń rọrùn ni ì máa ń rọrùn. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ àyẹn alátìlẹyìn mi pátá, Alhaji Akeem Oyeyemi, ọmọọba ilé gbẹ́nu, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ìgbàgbé Haji Maruf ọ̀rọ̀ orin, mo sì dúpẹ́ lọ́wọ́ àáfàá Jimoh Rìwáyà Babátúndé ní Ìpàtà Ọlọ́jẹ́. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ Alhaji Nínẹ́lowó Aláṣọ Òfì ní Pàkátà, mo dúpẹ́. Ìwà gbàgbé bàbá mi Ọ̀túnba Mọ́sọ̀bálájẹ́ Abímbọ́lá Davis, mo dúpẹ́ lọ́wọ́ yín. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ ọmọ ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Alhaji Adéwálé Adétúnjì. Ìgbàgbé Mọ́gàjì Akéré, Mọ́gàjì Ọlọ́kọ̀, Mọ́gàjì Abíọ́lá Arúlógún Ọlámbíwọn nínú nílẹ̀ Ìbàdàn, mo dúpẹ́. Mo sì dúpẹ́ lọ́wọ́ bàbá mi Ọ̀túnba Kọ́lá Olóòtú, mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Alhaji Gbóyèga Lawal, bàbá òtẹ̀ ṣe ọdún 55 tí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ọdún 55 kìí ṣe kèrémí. Àwọn àgbànú o tó ṣe pé à ń wo àwòkọ́ṣe wọn níbi ká pèdè, níbi ká sọ̀rọ̀. Mo dúpẹ́ o bàbá wa Gbóyèga Lawal, èyí tẹ́ ẹ ṣe eléyìí náà lẹ́sẹ̀ 50 ọdún lágbára Ọlọ́run. Mo wá dúpẹ́ o lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbàlagbà, mo dúpẹ́ lọ́wọ́ olóòtú mi ọ̀gbẹ́ni Ṣẹ́gun Adéníjì. Bákan náà mo sì dúpẹ́ lọ́wọ́ amẹ́jú ẹ̀rọ mi ní alẹ́ yìí, ọmọ tí ìfún mi ní mọ̀dẹ̀mọ̀dẹ̀ náà, Khadijat. Mo dúpẹ́ lọ́wọ́ Khadijat Mustapha. Bákan náà mo sì dúpẹ́ lọ́wọ́ aláṣẹ àtolùdásílẹ̀ iléeṣẹ́ wa, Alhaji Lukman Ọláyíwọlá Mustapha. Ìwà gbàgbé Alhaji Mero Mustapha, àwọn ògbójú ọdẹ nínú igbó ìrópànù, mo dúpẹ́. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ ẹnjìnìà Ọláolú George, mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Tí ọjọ́ mẹ́jọ, lórúkọ aláṣẹ àtolùdásílẹ̀ iléeṣẹ́ amòsírí kí bàbá wa Emir ìlú Ìlọrin, ṣéwù ṣéwù ṣéwù. Èmi a máa wí pé ejò kò ní rọ́ọ̀lù wèrè pè láyè kó dúró títí ọjọ́ mẹ́jọ, ire o.